Ìgbà tí mo kọ́ Pathfinder Hotel Adó ní 2007, 2 months after tí mo ṣí hòtẹ́ẹ̀lì yẹn, àwọn èèyàn kọ petitions sí NDLEA. Wọ́n dẹ̀ àwọn petitions tó kọ is over 120.
Lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, wípé ah, ó láti jẹ́ pé drug ni bàbá yẹn gbé, pé ṣé oníṣègùn kan lè kọrú báyìí?
Hòtẹ́ẹ̀lì yìí.
Because orí 3 acres ni mo kọ́ sí, mo dẹ̀ kọ́ ilé 12 síbẹ̀ within 2 years. Iṣẹ́ ètò ògùn iná dẹ̀ ni, because I have branches, 48 branches mo ní ní Nàìjíríà up to Maiduguri. Ọkùnrin mi á ní tóun bá dé ta, òun lè ṣe dáadáa, but tó bá dé inú ilé, kò lè ṣe. Are you getting me like this?
Àgbọ̀yé sà.
Ọkùnrin mi gan, àti inú ilé àti ta, kò lè ṣe, but tó bá dé bòmí, tó bá dọ́dọ̀ ẹlòmíì, á perform, because cases yẹn máa ń pọ̀ níwájú mi tó bá bá wa tó ìwé láàánú, ah, tó máa dọ́dọ̀ ẹni báyìí, wọ́n á perform, ara wọn á nà dáadáa. Why tó ní problem? Lèmi wá kó yé wọn pé mo ní tẹ̀sọ̀ ni ilé ò kì í ṣàgbo, ìyẹn sọ̀rọ̀ àgúnmu. Gbogbo àgúnmu àtàgbo tẹ̀ mú yẹn, ẹ̀kàn mú dànù lásán ni. Mo ní tẹ̀sọ̀, obìnrin ló máa ń fi sára.
Fi sára rẹ̀ àbí fi sára ọkùnrin?
Oògùn yẹn náà, abẹ́rẹ́ náà ṣe sí abẹ́rẹ́ ni. Tó bá ti fi abẹ́rẹ́ yẹn sára irun orí, kò jù ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá ti fi abẹ́rẹ́ yẹn há irun orí ẹ̀, tọkọ ẹ̀ bá dé ọ̀dọ̀ ẹ̀, gbogbo iṣan ara ẹ̀ abẹ́ sí dìde ni. Ṣé o sùn?
Wọn àmì bàbá, mo gbọ́ yín dáadáa.
Gbogbo iṣan ara ẹ̀ abẹ́ sí dìde, àṣírí pẹ̀lú ẹ̀. Tó bá ti pọ́kùnrin yẹn jáde, á wá lọ mú abẹ́rẹ́ yẹn, á lọ fi há ibì kan.
padà.
Tọkùnrin bá dọ́dọ̀ igba obìnrin, ara ò nílé.
Agbára Yorùbá.
Àwọn èèyàn tí mo dá lóhùn lásìkò yìí, wọ́n á lé 2,000 lọ́kùnrin.
Tán nílùú wàhálà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ Sọ most of àwọn agbára ilẹ̀ Yorùbá ló ti lọ torí kò sí àkọsílẹ̀. Àìmásàkọsílẹ̀ kò jẹ́ kó lè ṣe research lé lórí. What is making the Chinese to be greater in traditional medicine today is because they have documentation. And tẹ́ bá wo, the Chinese has been in the practice of traditional medicine as far back as 4,000 years ago, before the birth of Jesus Christ. Wọ́n tó bí Jésù Kristu Olúwa wa làwọn Chinese ti ń practice traditional medicine. It's document, it's written.
Tó lákọọ́lẹ̀ gidi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Tí wọ́n bá ti pa ẹkùn, wọ́n máa ń ṣètùtù ẹ̀ ní. Wọ́n dẹ̀ kí ń lanú ẹkùn lọ́sàn-án, òru náà máa ń lanú ẹkùn.
Kò ṣeé là lọ́sàn-án.
Òru náà máa ń lanú ẹkùn, torí eṣinṣin tó bá ti bà lé ẹkùn,